Mínísítà kékeré fẹ́tọ̀ ààbò lórílẹ̀‐èdè yìí, tí ó tún ti fi ìgbà kan rí jẹ́ sẹ́nitọ̀ ní ìpínlẹ̀ Èkó, tó sì tún jẹ́ gbajúgbajà olóṣèlú ní ìpínlẹ̀ Èkó, ìyún Sẹ́nitọ̀ Musiliu Ọbaníkòró, ó mà ti tú àṣírí ohun tó ṣokùnfà bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe pàdánù ètò ìdìbò ti ìpínlẹ̀ Èkó, ìyún ètò ìdìbò ààrẹ tí wọ́n nà án mọ́ ìpínlẹ̀ Èkó lọ́dún 2023, tí Ọbaníkòró tó sì jẹ́ kó di mọ̀ pé lára nǹkan tó ṣokùnfà ìlùkulù tí wọ́n lu Tinubu mọ́ ìlú Èkó kò ju ọ̀rọ̀ ẹ̀sìn tí ó kópa pàtàkì nípa ìṣubú Tinubu ní ilé ẹ̀ tó jẹ́ ìpínlẹ̀ Èkó náà. Ẹ rántí wípé lásìkò ètò ìdìbò ọdún 2023, ó ní ó jẹ́ kàyéfì fún ọ̀pọ̀ èèyàn nígbà tó jẹ́ pé ilé Tinubu tó fìkàlẹ̀ sí ní ìpínlẹ̀ Èkó ni ó mà ti ṣubú yakata, tí olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, tí ó fẹ̀yìn Tinubu janlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, èyí tó jẹ́ kàyéfì àti ìyàlẹ́nu fún ọ̀pọ̀ àwọn òǹwòye òṣèlú, tó sì jẹ́ pé bó tilẹ̀ jẹ́ pé Tinubu pàdánù ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n òun ló padà jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023. Kódà Peter Obi tó lù mọ́ ìpínlẹ̀ Èkó, òun náà kò padà rí ipò gbákejì gan mú, ipò igbá kẹta, ìyún ipò kẹta ló ṣe lásìkò ètò ìdìbò náà, nítorí pé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyún Alhaji Atiku Abubakar, tó tún ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ó padà ṣe ipò kejì lẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bó tilẹ̀ jẹ́ pé ìbò tí Atiku tó fi la Peter Obi kò fi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀ tó èyí tí Tinubu tó fi la àwọn méjèèjì. Ṣá ò, nígbà tí ó ń ṣàlàyé tó ń sọ̀rọ̀ lórí ohun tó ṣe àkóbá fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi pàdánù ilé ẹ̀ lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, Ọbaníkòró tí ó fi ìgbà kan jẹ́ ọ̀tá àti orogún Tinubu kó tó di pé ó padà sẹ́yìn Tinubu, ó jẹ́ kó di mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀sìn ó wà lára nǹkan tí ó kó bá Tinubu. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Musiliu Ọbaníkòró tó ṣe pẹ̀lú ìwé ìròyìn Vanguard ni ló jẹ́ kó di mọ̀ pé lóòótọ́ àwọn nǹkan míì wà tí ó tún ṣe àkóbá fún Tinubu lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ó ní ọ̀rọ̀ ẹ̀sìn yún bí Tinubu bí ó ṣe fi mùsùlùmí ẹgbẹ́ bó ṣe fi ṣe igbákejì ààrẹ, ètò ń pè ní Muslim Muslim ticket, ó ní òun gan ẹni ó mà di wàhálà tí ó kóbá ní ìpínlẹ̀ Èkó. Musiliu Ọbaníkòró jẹ́ kó di mọ̀ pé ọ̀pọ̀ àwọn ṣọ́ọ̀ṣì ńláńlá káàkiri Nàìjíríà, ó ní ìpínlẹ̀ Èkó ìní olú ilé ìjọsìn wọn wà, ètò olóyìnbó ń pè ní headquarter. Ó ní eléyìí ìní wọ́n fi sọ fún àwọn ọmọ ìjọ wọn tó polongo ìdìbò láti tako Tinubu pé mùsùlùmí méjì kò lè máa ṣe ààrẹ lẹ́wọ̀n lórí orílẹ̀ yìí ló kópa takuntakun lórí bí wọ́n ṣe fi ẹ̀yìn Tinubu janlẹ̀ ní ìpínlẹ̀